Odídẹrẹ́ wà máa gbóhùn mi rè wò. Lónìí mo fẹ́ lọlé bàbá mi Àlíhájì Ṣífù Sùlàìmánà Sàlàudeen. Ṣóòkùnlẹ̀ tí wọ́n jẹ́ balẹ̀ òkè gbàgbó wẹlẹ́yẹlé, mo kí i pẹ́ kú oríire. Àjẹgbó àjẹtọ́lá parí lẹ́dùnmáre ọba. Ẹ̀mí Adéọlá ni wọ́n ní kìkì yìí pé kìkì yìí dénú lé kí n délé bá ọba tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ olúwo àkọ́kọ́. Olúfèrè wà nílé bàbá ẹ̀yìn, ẹ̀yin lọ́mọ Olúmẹ̀sì Màlànà. Ọmọ akókùn, ẹ̀yin lọ́mọ èṣù kòkó kà sílẹ̀ ó fòkó lóore jẹ́. Ọmọ àná màdàrún kò ródèlú kò kàgùrà, ọmọ akókùn ọmọ ẹkùn banújẹ́. Ó pọn ròrò ó ní képo má bàa mọ́jọ́kun lọ ní ọmọ nìkún níkà. Ẹ̀yin lọ́mọ sọ̀rọ̀ bá mú tí ọ̀gànjọ́ ní bàbá yín jẹ́. Ó tẹ̀ràn sílẹ̀ bàbá yín ló mú balẹ̀ léṣo. Ọmọ ojóró kò jẹ́ ká lè rí ilẹ̀ omi ní ọ̀ṣíbàtàn kò jẹ́ ká lè rí ilẹ̀ odò. Ẹ̀yin lọ́mọ akọ pẹ́pẹ́yẹ àfi ìdí bàtà kù. Ọmọ òjò wú fìdí ọmọ rẹ̀ jálẹ̀ ní ẹ̀yin lọ́mọ arọ́hùn mú ṣeré. Ẹ̀yin lọ́mọ owó gbélé kẹfún. Ẹ̀yin lọ ọmọ ọ̀nà tíbi kan wọ́jà. Ọmọ òkò sùn balẹ̀ sùn kọ́mọnú rẹ̀ lè pupa roro ní bí èpo. Ẹ̀yin lọ́mọ ẹni tètè dé kílé rẹ̀ kó bọ́ sọ́jà, ẹni kò tètè dé ilé àbọ̀sẹ̀yìn odi. Ẹ̀yin lọ́mọ wọn ní Gbàgùrá nílé òjé ìpètù ọmọ àpájá fún wọn láwọ̀ jẹ. Ẹ̀yin lọ́mọ wọn lórí fún mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ẹ̀ pátápátá. Orígun mẹ́rẹ̀ẹ̀rin Ẹ̀gbá ni bàbá yín ti bá wọn tán. Tí n bá kì í lọ́wọ́ mo lè náírà ké nílé ìyá tó bí bàbá yín lọ́mọ. Ọmọọba Súlò òkè ṣòkòrò ní Gbàgùrà. Ìyẹn tó ló jẹ́ ọmọ òye ìpètò ọmọ àpájá fún wọn láwọ̀ jẹ́ ẹ̀là gbogbo kiri wọn jẹ̀gà. Ara kéènì ọmọ àjọ méjì ọmọ àjọ pẹ̀lú nìyí màmá. Àjọgbẹ̀kọ ẹrú nìsín ní ẹ̀kọ́ gbọ́dọ̀ síyàn. Ilé ọmọ abílà kejì gán mèrè tí kú ṣàwọ̀ lọ́lọ́ ọmọ ọlọ́kà 16 mèrè mẹ́fà. Láyọ̀ kánìyàn mẹ́lẹ̀mọ́ sọ́lọ́ máa kú bí ewé ọ̀pá tẹ̀tẹ̀ mọ́tẹ̀ mọ́lú lápá. Ẹ sọ fónígbó lẹ́mọ́lẹ́mọ́ kó má wulẹ̀ lẹ́mọ́ kánú gbómọ. Ẹ bá sọ fún lábẹ́ lábẹ́ kó má wulẹ̀ lábẹ́ kánú gbómọ. Ẹ bá sọ fágbálẹ̀ lápá kó má gbá wulẹ̀ gàràwé mọ́ torí bẹ́ẹ̀ lọ́mọ ká wẹ́wẹ́wẹ́ ti gbé jẹ. Bàbá ilé tọrọ aṣọ. Ìlà abilàkẹ́ bàbá ilé tọrọ ẹ̀wù. A ó akẹ́ni tó tọrọ ejò lórí ejò lọ ẹ̀yìn nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀gbá làkẹ́ ẹ̀ Ẹ̀gbá lòwú Ẹ̀gbá lòkò rè sí ọmọ wòyíra. Ẹ̀yin lọ́mọ yúnmù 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 lòrò ókè. Ṣebí nàmúnàmú náà kúkú lòrò òkun ọmọ òrò pàgé òrò tí pọ̀pẹ̀. Ẹ̀yin lọ́mọ òrò tí pàgbà kúkú dání wọ́n porí kì í bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀gbá ọmọ òrò lọ́ta. Ilé ọmọ olúmọ́jọ bí ọmọ ẹsẹ̀ tí mú mi kíkan kíkan. Ẹ̀yin lọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé. Ọmọ òrùlà àṣìkà èèyàn tó bá ṣerú ẹ̀ lọ́sàn kò nílé fara rẹ̀ lọ nílé bàbá tó bí yín lọ́mọ. Bí wọ́n ti ń ṣe ní Mọ̀ká ni wọ́n ṣe lóde Ẹ̀gbá Aláké bàbá tó bí yín lọ́mọ. Wọ́n momi sẹ́mi-sẹ́mi Mọ̀ká, wọ́n mọ gbọdọ̀ kù lọ́dẹ̀ Ẹ̀gbá Aláké. Àǹgàrà bá Mọ̀ká bàbá igbó olúmọ lóde Ẹ̀gbá Aláké ilé bàbá ẹ̀yìn ni ọmọ Aláké méjì ọmọ màjó láké màjó lóko.
Ọmọ àjọgbẹ̀rú màmá àjọgbẹ̀kọ ni ẹrú nísìnyí ẹ̀kọ́ gbọ́dọ̀ sí. Bá mi sókunlẹ̀, mo kí yín kú oríire gẹ́gẹ́ bí ìbàlẹ̀ òkè Ẹ̀gbá gbogbo ẹlẹ́ẹ̀lẹ́. Bí wọ́n bá béèrè pé talẹ̀ tó forí ewì sígboro. Ọ̀làdẹ́gbọ́lá lèmi jẹ́ ọmọ tí ń fẹnu kọrin. Olúfúnadé nílé bàbá mi tó bí mi lọ́mọ, èmi lọ́mọ Olúfúnadé òròlú ọmọ kẹlà gbanú.